Àwọn tó ń kọ́ ilé ìwé, alùsùnà ni ó kọ́ ilé ìwé, alùsùnà ni ó kọ́ mọ́sálásí, alùsùnà ni ó ra mọ́tò, ó lọ múra lọ gbogbo ẹ̀. Á wà bí pé kí ni iṣẹ́ rẹ̀ ti ń ṣe.
Ẹgbẹ́ àbí ó sọ pé alùsùnà ni ó kọ́lé ìwé, alùsùnà ni ó kọ́lé kéwú, alùsùnà ni ó ra mọ́tò, alùsùnà ni ń lọ umra, so ń lọ gbogbo ẹ̀. Á wà bí léèrè pé kí ni iṣẹ́ rẹ̀ ti ń ṣe.
Ẹ̀yin àfa, ẹ má jòkó ti à ń tòróró mọ́.
So tọ alùsùnà ni ó ní gbogbo àwọn nǹkan yìí àbí ẹ iṣẹ́ rẹ̀ ní í ṣe tó fi ní, iṣẹ́ rẹ̀ ní í ṣe tó fi ní, iṣẹ́ rẹ̀ ní í ṣe tó fi ní. So àbí kẹ́ àwọn ẹni tọ́lọ́bà ẹ̀dá bá tún kẹ́, tí wọ́n bá fara pẹ́ ń tọ̀hún, tí wọ́n bá wà ní tòsí ń tọ̀hún, wọ́n lè wò ipò òkè, ẹ jẹ́ ká kún ẹni yìí lọ́wọ́ ká fi gbéṣẹ́ Ọlọ́run ọba yìí dìde, nítorí iṣẹ́ ọlọ́ba dẹ́dà ni, nítorí pé nítorí fẹ́ fi support ojú ọ̀nà Allah subhanahu wa ta'ala ni. So country tọ́lọ́bà ẹ̀dá bá kẹ́ bí ìlú Saudi àbí country mi nínú àwọn country tọ́lọ́bà ẹ̀dá bá kẹ́ tó jẹ́ country Lárúbáwá, wọ́n lè wò pé òkè, ibo ni wọ́n ti lack nǹkan kan báyìí nípa ẹ̀sìn Islam, ó yá ká gbé dìde fún èèyàn báyìí tó bá mójútó nǹkan báyìí. So kò ṣe jálàbí tó fi rí àwọn eléyìí kan dìde ìrànlọ́wọ́ wọn ni, kò parọ́ fún wọn tó fi rí, torí ó fẹ́ fi wúlò fẹ́sìn ni. Ó yọ ọba àwọn Jákèmálù. Ó wá ń sọ pé kí ẹ́ so ó wá ń sọ pé kí àwọn àfáà má tòróró má, tí wọ́n bá tòróró sí ẹ̀jẹ̀ rẹ ni kí wọ́n máa tà fáwọn èèyàn, káwọn aráàlú kí wọ́n má rí òróró lò máa bí tọ̀ Jákèmálù, tí wọ́n bá róróró tà mọ́, tí wọ́n bá tòróró mọ́, àwọn ìyá tí so àwọn ìyá tí wọ́n tó ń gbòòróró lọ́wọ́ wọn, bó wọ́n ṣe fẹ́ róróró mú wá sí ọ̀dọ̀ rẹ̀? So àbó ti gbòòróró mọ́ ni àwọn ìyá tí wọ́n mú òróró wá sọ́dọ̀ rẹ̀, bó ló ṣe fẹ́ rí òróró gbà lọ́wọ́ wọn tí wọ́n bá tòróró mọ́? Ẹ àbáwọn kankan ni wọ́n ń ta òróró, àwọn kankan ni wọ́n ń ta omi, àwọn kankan ni wọ́n ń ta òkúta. Tó sọ fáwọn ìyá wọn pé kí wọ́n máa mú wá. Ẹ̀ ń Jákèmálù, abẹ́rẹ́ nǹkan wọn káwọn afá máa tó òróró mọ́. Aago tó wọ̀ sọ́wọ́ yùn, àwọn kankan ni wọ́n ń ta, àwọn ẹni tí wọ́n ń ta ìwọ̀n yìí ṣèyàn, àfá ò lè ta. Fìlà tó wọ̀, àwọn kan ni wọ́n ń ta, àfá kan ní ń ta àbí? Káì, subhanallah.
À ń ta èédú má tó máa fi wọ́n ṣe bá àdìgbé àwa ilé àwa àfẹ́ ilé èédú wọn bá yára ẹ jẹ́nu. Wọ́n
Wàláhì, wọn bá yára wọn jẹ́, wọn lóore jù ọ lọ láyé ń bí àti ìlẹ́sọ lálkìyàmà. Àfá àti bá ń ta òróró, fa innahu khayrun lak, ó lóore jù ẹ lọ fi hadhihi dunya, ní ayé ń bí àti ìsọ lálkìyàmà, nítorí àmọ́ tó ń kálukú ó parí sí. Bó ṣe ya ọ̀tá lọ́ba ẹ̀dá tó ń dáná lọ báyìí nínú ẹ̀sìn lọ́ba ẹ̀dá yìí ń sìn, ó lè padà di lọ́la ń sìn. So kí ilẹ̀, so bó láti pè, so kí ìtọ́sọ́nà Ọlọ́run ọba kó kí ilẹ̀ rẹ̀ mọ́ báyìí, ó lè padà rí ìtọ́sọ́nà kó tó dàrọ́ la. So torí ẹ̀ la ṣe ní sọ pé ó tún lóore jù ẹ lọ lálkìyàmà, torí àti ìmọ̀ tó parí ìṣẹ̀mí ayé rẹ̀ lé lórí. So àmọ́ fún èyí tí à ń rí lọ́lọ́ báyìí, àáfàá tí bá ń ta òróró, fa innahu khayrun lak, ó lóore jù ẹ lọ. Kódà àáfàá tó bá wà nínú àwọn oníbídíà, nínú àwọn aládàádálẹ̀ tí bá ń ta òróró, Jákèmálù, ó sì dájú ọ lọ, nítorí òun fi hàn gbogbo ayé pé tọ̀ òun ò ṣe jálà bí o, business tòun rèé o, tó sì wà legalized, so tó sì wà approved. Àáfàá náà lóore jù ọ lọ. Walau ma kana sunniyan, kódà tí ò bá jẹ́ onísúnnà, fún yín pé o fún tó fẹ́ fi justify ipe àáfàá náà olórí ibú nìkan kan báyìí pé ó ń ṣòwò, wàláhì ó yẹ olórí ibú jù lọ, nítorí business lòun ṣe, kò jalè, kò parọ́ fẹ́ nìkan, kò gbẹ́ nìkan lójú kó tó rí ní tí fi ń ṣe ṣẹ̀mí rẹ̀. So ohun tí gbogbo ayé mọ̀ọ́mọ̀ ni, tó sì lè yan fanda lórí rẹ̀, so kódà tó tún lè bọ́ ọ̀gán látara rẹ̀ dáadáa. So kálọ̀ bá yàrá kó tọ́ sọ́nà.
Yẹ ara rẹ nù. Ah, bàbá kìíní rè, àwa àfa òní kìíní wọ́n yẹ ara rẹ nù. Èyí tó yẹ kí wọ́n máa fi ròyìn rẹ òun ni wípé àwa àfa àkọ́mọ nkíwèrè iṣẹ́ tiwa nu.
Ẹ̀hẹ́n, Jákèmálù, wá dákọ̀ èèyàn mélòó ló ti kọ́ńkéwó tó yanjú nínú ìṣẹ̀mí ayé rẹ̀? Dákọ̀ iye èèyàn tó ti kọ́ńkéwó tó yanjú nínú ìṣẹ̀mí ayé rẹ̀. Kàn dákọ̀ iye èèyàn tó ti kọ́ńkéwó tó yanjú nínú ìṣẹ̀mí ayé rẹ̀. Ìwọ gan ò yanjú, ta ló fẹ́ wá kọ́ńkéwó kó yanjú? Wàláhì, lérò pé Jákèmálù lè kọ́ ọmọ kéwú ọdún 3 kí ọmọ kéwú náà kó yanjú ní ìṣẹ̀ yìí. Lérò rẹ̀, o ò lè ever dánwò ipò kọ́yàn ní kéwú ọdún 3 tí ó wà yanjú. Wàláhì, o ò lè dánwò, uqsimu billah. So èèyàn mélòó ló kọ́ kéwú tó yanjú? Ìwọ gan ò yanjú náà. Ṣé ìwọ tó yanjú lọ́wọ́ àpẹ́ nìkan kéwú kó yanjú? So ìwọ tó yanjú ló pẹ́ nìkan kéwú kó yanjú ẹ̀ ń Jákèmálù. So iṣẹ́ akọ́mọ ń kéwú ní iṣẹ́ wa. Ah ah, rárá o. Ó sọ pé jálàbí kúfúrù, jálàbí ẹbọ ṣíṣe, òun ní iṣẹ́ ẹ̀yìn, kì í ṣe kọ́mọ ń kéwú. So torí ìwọ ti sọ níwájú lákọ̀ọ́kọ́, ó sọ pé jálàbí lẹ́ẹ̀ máa ṣe tẹ́ fi kú. Wọ́n á sọ pé kó máa fi kún yín pé jálàbí lẹ́ẹ̀ máa ṣe tẹ́ fi kú lórí ìmáa ṣẹbọ pẹ̀lú Ọlọ́run Ọba, torí kò sí bóyá ṣe jálàbí tó ní ṣẹbọ pẹ̀lú Ọlọ́run Ọba yẹ̀dá. Tọ́ ní ìsìn tó wà ń sọ pé iṣẹ́ tí yín ní kẹ́ẹ̀kọ́ máa ń kéwú, ní ti ń dàpọ̀ mọ́ra wọn. So ní ti ń ṣe kí ní ti ń dàpọ̀ mọ́ra wọn. O ò ní kéwú kan tó fẹ́ kọ́ àwọn èèyàn wọn, àsìkò tó fẹ́ fi kọ́ máa ń kéwú. So ó àtẹ́ǹdì sáwọn ìyá, so àwọn ìyá alásàlátù rẹ tí wọ́n ń gbomi wá, tí wọ́n ń gbókùtà wá, gbogbo ẹ̀. So ẹ̀hẹ́n, ó lọ síbi ìjẹkújẹ rẹ tó ń bá káàkiri, mólúdì àti gbogbo ẹ̀. Dákun, ìgbà wo ló fẹ́ wá ráyè kó jókòó kọ́ ọmọ ní kéwú? So ìgbà wo ló fẹ́ ráyè kó jókòó kọ́ ọmọ ní kéwú? O lè ráyè jókòó kọ́ ọmọ ní kéwú náà. So kéèyàn kọ́ ọmọ ní kéwú, kéèyàn kọ́ àwọn èèyàn kéwú, ó bùkátà sí àsìkò, torí ó dedicate, ó devote àsìkò rẹ fún pé kó kọ́ àwọn èèyàn ní kéwú kó wọ́n gbọ́ yé, torí ó bùkátà sí àsìkò, wallah. So ó bùkátà sí tẹ́fìrì tó pọ̀ gan, àsìkò tó pọ̀ gan, ó bùkátà sí kó yọ àsìkò lẹ̀, torí kéwú rọrùn.
Lóye ṣe nǹkan tẹ́yàn kan kù fìrì wọ́ pé ah, jẹ́ n sáré kélé kíákíá kí n máa lọ. Àsìkò ó bùkátà àsìkò. So ìgbà wo ni gbogbo àwọn àánú tó ń bá káàkiri yun, àsìkò ló fẹ́ rí tó, àsìkò ló fẹ́, ìgbà wo ló fẹ́ tó jókòó ipò òkè ó fẹ́ kọ́ nìkan kéwú tí ó wà yanjú? Torí ẹ̀ mo ṣe nìkan dákọ̀ yẹn tó kọ́ kéwú tó yanjú, ó lè rẹ́ nìkan kan dákọ̀ fún mi, ó lè rẹ́ nìkan dákọ̀ fún mi náà. Mo ṣe wá jókòó yìí, mo wá lè dákọ̀, mo lè dákọ̀ at least, mo ṣe wá jókòó yìí, mo lè dákọ̀ èèyàn 10 fún ọ. Bí mo ṣe wá kéré yìí, mo lè dákọ̀ èèyàn 10 fún ọ tí mo kéwú tó wọ́n kéwú lára mi yanjú. So tí mo dákọ̀ wọn fún ọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan báyìí. So iṣẹ́ kakọ́ máa ń kéwú ni iṣẹ́ tiwa. Iṣẹ́ tẹ̀yìn mélòó? Iṣẹ́ tẹ̀yìn mélòó? Ìwọ lè kọ́ máa ń kéwú. Orí àánú tó fẹ́ máa rìn, tó sọ pé ó fẹ́ kúlé lórí ìhun náà ni kó máa rọra rìn lọ. Àfi tá lọ́bẹ̀ẹ́ dà bá fẹ́ tọ́ sọ́nà nìkan ló kù. Àmọ́ àwọn ọmọ ṣàdúrà kí lọ́bẹ̀ẹ́ dà kó tọ́ ẹ sọ́nà. Ó yẹ báwọn.
Torí tíṣà tó ń tíṣì níléèwé kò ní dẹ́ta kó pèrè ẹ̀ ní olóróró.
Ẹgbẹ́ àbí tíṣà tó ń tíṣì nílé ìwé kò ní déta kó pera rẹ̀ ní olóróró. Ah ah, tíṣà tó ń tíṣì nílé ìwé tí ò bá níṣẹ́ míì tí ń ṣe yàtọ̀ sí teaching, tíṣà náà ní tí ń ṣe náà ni ó fi present ara rẹ̀, ní tí ń ṣe náà ni ó fi present ara rẹ̀. What's your occupation? And if he has nothing doing except teaching, he needs to say, "I am a teacher." Tí ò bá ní nǹkan míì tí ń ṣe as occupation, ní tí ó sọ náà ni pé teacher lòun. So okay, ẹni tó sí pé ń teach ní school, kò wá ní occupation míì tó tayọ pé ń teach. Okay, yóò wà lọ síta, yóò wà lọ mọ́ sọ fáwọn yẹn pé mechanic ni mí. Ibo ló ti bọ́ pọlọ mu? O ní occupation míì tó tayọ pé òun teach. Ó wà lọ mọ́ sọ fáwọn yẹn pé mechanic ni. So teacher tó bá wá ní many occupations, okay, he is a teacher, so at the same time he is a fashionista, or he is a stylist, or he is this or that, or he is goat seller, so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So yóò fi kún pé I'm a teacher and fashionista or consultant. So tó bá ní iye occupation tó bá dì mú, tó bá ní experience nípa, yóò lè sọ níbikíbi tó bá lọ. Àmọ́ tó bá sí pé teacher nìkan ló bá jẹ́, ò ní máa retí kó máa sọ pé báyìí lòun jẹ́, tó lè já sí pé teacher nìkan ló jẹ́ náà, tó lè já sí pé teacher nìkan ló jẹ́. Jákèmálù, má jẹ́ kó dùn. So irú ìlànà òsì tó ti lérò pé ó fẹ́ rìn náà ni. So àwọn ẹni tálọ́bà ẹ̀dá bá kọ́ dárọ̀ pé kí wọ́n máa ṣe òwò nínú àwọn àfà, so nínú àwọn kíni, nínú àwọn àfà, nínú àwọn ẹni tí wọ́n fẹ́ ṣe gbájú ẹ̀, àwọn tálọ́bà ẹ̀dá bá kọ́ dárọ̀ pé kí wọ́n lè máa ṣe òwò, kí wọ́n lè máa ṣe business, má jẹ́ kó dùn, má jẹ́ kó máa ká ọ la ipe ìwọ òrí ṣe ìpinnu títí ẹ tó fẹ́ fi ṣẹ̀ṣẹ̀ míì rẹ ló fi ń ṣe yùn. Ìpinnu tí wọ́n ipa àwọn ò fẹ́ ṣe gbájú ẹ̀, òun làwọn fi ń ṣe léyùn. Ó yẹ ọba àwọn. So wọ́n á lè fọwọ́ gbáyà rẹ̀ ní gbogbo ibi tí wọ́n bá dé pé àwọn nílé iṣẹ́ òróró, àwọn nílé iṣẹ́ epo, àwọn nílé iṣẹ́ ẹ̀wà, àwọn nílé iṣẹ́ báyìí, àwọn nílé iṣẹ́ báyìí. Iyì ló jẹ́ fún wọn kún ti pé wọ́n tún kọ́ àwọn máa ń kéwú, wọ́n tún kọ́ àwọn èèyàn lẹ́sìn. Ó yẹ ọba àwọn. Má jẹ́ kó bá òun jẹ́. So ìlànà ẹbọ tí wọ́n kàn fẹ́ máa rìn lọ́yún, kàn máa fọwọ́ gbáyà rẹ̀ lọ gbogbo ibi tó bá dé, sọ pé àfóhùn jálàbí ni ọ́. Má tẹ̀ fi àfà kún, sọ pé jálàbí ni ìwọ ó máa ṣe tó fi kú. Torí tó sọnù, ó sọ pé tọ̀ jálàbí lẹ́yìn ó máa ṣe o tẹ́ fi kú. Ìwọ occupation tiẹ̀ nù, kàn máa sọ fún àwọn èèyàn pé jálàbí lẹ́yìn ó máa ṣe tẹ́ fi kú, jálàbí lẹ́yìn ó máa ṣe tẹ́ fi kú, occupation rẹ̀ nù. So àbí kẹ́ kó sọ pé àfà ni ọ́ o, àmọ́ jálàbí lẹ́yìn máa ṣe tẹ́ fi kú, that's your occupation, ló bá parí. So ẹni tí bá wá ń tò róró, tí ń ta nǹkan míì, tí ń ṣòwò míì, ẹ jẹ́ kóhun náà sọ títí ẹ pé àfà lòun o, òun sì nílé iṣẹ́ òróró, kò tí ì burú jù. Ẹ̀hẹ́n, ó rí báwọn.
Èmi òun kò ní wí bẹ́ẹ̀. Lecturer ní òpèrè ayé bẹ́ẹ̀ kọ́ ni. I'm a university lecturer, I'm a lecturer in KWASU, I'm a lecturer in kìnìkan, I'm a lecturer. Nígbà tí wàá fa àwa kéwú tán tó lè sọ pé I'm a muallim, I'm a àbọ̀ oníkútùbà, I'm a osas, I'm a àbọ̀ wáàsí, wọn á nígbà náà wọ́n ń tẹ̀lé.
Jackmalu, má gbàgbé o, jálàbí ni iṣẹ́ tí o emphasize lé lórí gangan yín pé àfa òfin máa gbéra o. Iṣẹ́ tó fi ń gbéra òun ni kò present fáwọn èèyàn. Ó sọ pé kò lè sọ pé is àfa òní jálàbí, so jálàbí ni. So ó rí pé ìwọ náà ń sìn, ó lè sọ pé jálàbí, ó lè present ara rẹ pẹ̀lú pé jálàbí ló ń ṣe. Ẹ̀rí bá ìwọ náà ò lè present ara rẹ pẹ̀lú pé iṣẹ́ jálàbí ló ń ṣe. So ó débi pé òkè kí wọ́n present ara wọn pẹ̀lú ohun tí wọ́n ń ṣe ní ìsìn, ó lè wà confident kó sọ pé àfún jálàbí ni ọ́. Ó fẹ́ máa sọ pé yọ àfa òní kútùbà, yọ àfa òní kinní kan, yọ àfa òní kinní kan. Ta ló bèrè gbélé yùn? Àní iṣẹ́ tó ń ṣe tó fi ń jẹun. So jálàbí ló sọ, kì í ṣe iṣẹ́ àfa. Sọ pé jálàbí ló ń ṣe. Ó yẹ ọba wọn.
Ẹ̀ ń tẹ̀kú. Ẹ wọ́n nígbà náà ẹ fẹ́ di àràmù ni ibi èédú náà àràmù mẹ́mẹ́.
So níbi edu àrọ́mù sí bẹ̀rẹ̀, Jackman, má ba ayé àwọn èèyàn jẹ́. Mùsùlùmí, gbogbo ọ̀nà ló gbọ́dọ̀ gbìyànjú láti máa wá bí wọ́n ṣe máa jẹ halal. So ìwọ tó kówó jọ, tó gbìyànjú, tó ọ́zù, tó kówó jọ, tó wá lọ ra àwọn báàgì èédú kó máa ta, ah, ìgbìyànjú ńlá ló ṣe. Ó gbìyànjú. If at all tó bá mọ̀ yìí pé àrọ́mù ti sá wọnú owó tí o fi ra àwọn èédú náà, ó mọ̀, Ọlọ́run bò sì ní bí ọ léèrè, nítorí pé Rabbana la tu'akhidhna in nasina aw akhtana. Ìrẹ́ Allah bá dẹ́dà wa, má ṣe ṣe kíni, má ṣe fìyà jẹ wá nígbà tá a bá gbàgbé àbí aṣàṣìṣe. So ohun téèyàn ò bá sì ṣe kíni, téèyàn ò bá ní àìdí ẹ̀ ń pa nípínlẹ̀ ipò òkè lágbèjú ẹ̀sìn, òṣìṣẹ́ fẹ́ nìkan oko, òṣìṣẹ́ fẹ́ nìkan, àágùn rẹ ni ó ń tọ̀ ń wá ṣe kíni, ó wá sanwó iṣẹ́ tó ṣe fún ọ.
Ó wá kówó jọ látara bẹ̀. Àmọ́ ẹni tó kówó fún ọyún, tó sanwó iṣẹ́ tó ṣe fún ẹ, ọ̀nà gbà tóun fi rí owó òun, ọ̀nà haramu ni, kì í ṣọ̀nà halali. Ìwọ òsì mà. So ìwọ tó sì gbowó iṣẹ́ rẹ lọ́wọ́ rẹ̀, ìwọ làágùn láti gbowó iṣẹ́ rẹ lọ́wọ́ rẹ̀ ni ó ṣiṣẹ́ fún kó tó rówó rẹ̀ gbà. So iṣẹ́ ló ṣe fún tó fi gbowó rẹ̀. Bó tẹ̀ já sí pọ̀ náà haramu lòun ti rówó náà tó fi san fún ọ, bọ̀ tí wo mọ̀ pọ̀ náà haramu ló ti rí. Ọlọ́run bó wàá fìyà jọ pé ọ̀nà haramu ni eléyìí ti rí owó tó fi sanwó iṣẹ́ tí wọ́n làágùn lé lórí fún, ọ̀nà haramu ló ti rí san fún ọ. Ọlọ́run bò ní fìyà jẹ torí kò mà. Àwọn eléyìí kan ìyá aláìmọ̀ kan kalẹ̀ olódo tàbí wọ́n ti rí àwọn jákèmálù yìí gan. Ah, wọ́n sì fẹ́ máa mórí fọ́yàn, ó sì fẹ́ máa mórí fọ́yàn. So gbogbo nǹkan la máa ṣàlàyé fún ọ ni gbogbo nǹkan kọ́ ló yẹ ká máa ṣàlàyé fún ọ. Ọlọ́run bò ní bí léèrè torí òun làágùn ṣe wàhálà láti ṣiṣẹ́ fẹ́ gbowó, láti fi ṣiṣẹ́, láti ṣiṣẹ́ láti gbowó iṣẹ́ rẹ̀ ni. Ọlọ́run bò ní bí léèrè kó wá kóró, kó wá kówó jọ lọ́nà báwọn tó làágùn, tó ṣe wàhálà, tó dààmú, kó wá kówó tó pọ̀ jọ, kó wá lọ ra báàgì èédú tó pọ̀. Ó ra báàgì èédú tó pọ̀, ó wá ń ta fáwọn èèyàn. Ṣé ó wà sọ pé eléyìí ń jẹ haramu tí ó mọ̀ yí pé ọ̀nà àìtọ́ ni ẹni tó sanwó fóun fi rí owó náà? Tó bá fi lè perú rẹ̀ ní haramu, àìnílàkà ẹ̀, nítorí pé òun gan fúnra rẹ̀ kò mọ̀ ipò ọ̀nà àìtọ́ lẹ́ni yìí ti ṣe kíní ló ti rí owó ọ̀hún. So àníyàn tó ní pé òun ṣiṣẹ́ fẹ́ gbowó iṣẹ́ ti tòun. So èyí tóun jẹun yóò di halalu má lọ́wọ́, nítorí pé kò mọ̀. Alọ́bẹ̀ẹ́dà ò sì ní béèrè lọ́wọ́ rẹ̀, alọ́bẹ̀ẹ́dà ò ní fìyà rẹ̀ jẹ́. Ó ti gbìyànjú agbára rẹ̀, kó lọ́jàlè, kò sì gbáyàn lójú kó tó di. So kò sì parọ́ kó tó rí, ó họ́sù rẹ̀ ni, ó sì ṣe kíní, ó sì gbìyànjú agbára rẹ̀. So ó sì gbìyànjú agbára rẹ̀.
Kíra o, àràmù á máa di àràmù lọ náà ní tàbí kú.
Wàláhì ó sì máa, ó sì lè, wàláhì ó sì lè máa, subhanallah, má jẹ́ ṣe sọjá kúmọ̀. Alọ́bẹ̀ẹ́dà ò ní jẹ́ kó jẹ haramu tó fi kú. Alọ́bẹ̀ẹ́dà kò ní jẹ́ kó jẹ haramu tó fi kú. Alọ́bẹ̀ẹ́dà yóò sì máa sọ àwa náà kó ń bí pé ká jẹ haramu. Alọ́bẹ̀ẹ́dà ò ní jẹ́ kó jẹ haramu tó fi kú, yóò tọ́ sọ́nà. Àmọ́ náà lóòótọ́, oúnjẹ haramu, ká má parọ́ o, oúnjẹ haramu tó pọ̀ gan, oúnjẹ nǹkan ìwọ̀ tó pọ̀ gan, kálọ́bẹ̀ẹ́dà kó tọ́ sọ́nà ni. So àmọ́ pé tó fi kú, kálọ́bẹ̀ẹ́dà má jẹ́ kó jẹ́ kú, torí ó fi kó bára rẹ ni. So tọ́ yín sọ fún yín pé ẹ má jẹ haramu lọ tẹ́ fi kú. Ọlọ́run bá sì sọ pé kẹ́ ẹ má jẹ haramu. Ṣé jákèmálù lẹ́wàá gbọ́? Ẹ́ Allah sọ pé ayyuhal ladhina amanu kulu min tayyibati ma razaqnakum. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ jẹ nínú tó má tá a ṣe kíni, tá a ṣe lárísìkí fún yín. Ay mina tayyibati ma ahlalna lakum, nínú àwọn tó má tá a ṣe ní ẹ̀tọ́ fún yín, tá a ṣe ní halalu fún yín, alọ́ba ẹni kẹ́ ẹ jẹ́ ń bẹ̀. Jákèmálù wọn sọ pé ẹ má jẹ haramu tẹ́ fi kú. Ṣé kò yẹ kẹ́ ẹ lé sọnù, kẹ́ ẹ lé dànù pé ọyá máa kó wọn rẹ lọ? Ọba tó dá wa sọ pé ká máa jẹun tó tọ́, ìwọ sọ fún wa pé a máa jẹ haramu tá fi kú, só gbádùn? So Anabi sallam nínú hadith tó lálàáfíà, ó sọ fún wa nípa arákùnrin kan tó yá sí pé ó nawọ́ sókè ń bẹ Allah bá dẹ́dà. Wọ́n sọ fún wa pé ìdí báyìí ni wọ́n fi gbàdúrà ń tọ̀hún. So famashrabuhu, omi rẹ̀ tó mu, aṣọ rẹ̀ tí ń wọ̀ haram, oúnjẹ rẹ̀ tí ń jẹ haram. So kódà igunfẹ́ rẹ̀ tó bá gúnfẹ̀ gan haramu. Bó ni wọ́n ṣe fẹ́ dáhùn irú àdúrà irú èèyàn báyìí? Fa anna yustajabu lahu. Bó ni Allah bá dẹ́dà ṣe fẹ́ gbàdúrà ẹni tí ń tó yá sí pé gbogbo ìṣẹ́mi rẹ̀ haram ni? So tọ̀ jákèmálù tó ti wá declare fún yín sí pé àwọn máa jẹ haramu táwọn ò fi kú ni, kò yẹ kẹ́ ẹ máa retí kó ṣàdúrà fún yín. Ọ̀nà ìgbà tí ò tiẹ̀ yẹ kó lè lẹ́tọ̀ọ́ fi ṣàdúrà fún yín gan tiẹ̀ pọ̀ náà. Àkọ́kọ́ náà, kò jọ, kò yí ṣe mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kejì, ó tún ti sọ fún yín pé haramu òun jẹ, ẹni bá ń jẹ haramu yóò lè kí Allah ẹ̀dá gbàdúrà rẹ̀. La yastajibu Allahu lahu, Allah ẹ̀dá ò ní gbàdúrà rẹ̀ lẹ́ni tí bá ń jẹ haram. So ṣé irú ẹnu ẹni ilé àti máa retí ẹ lẹ́tì máa retí àdúrà?
Ọ ẹ pé torí àràmù ni ọlọ́wọ́ bá ìfẹ́ wà àlùjánnà iná, kò sí ẹnì kankan tí ó wà àlùjánnà.
Irọ́ ló ń pa ẹ̀rẹ́ Jackman, wàláhi lazim, irọ́ ló ń pa. Irọ́ ló ń pa, irọ́ ńlá òun ló ń pa, ìsọkúsọ ọ̀rọ̀ tẹ́yán ló ń sọ nínú ẹ̀sìn kèfèrí tiwọ́ tó wọ́n ń ṣe nù, kì í ṣe nínú Ìsìlámù yìí. So Allah bá dẹ́dà, ó ṣe haram ní haram, ó sì ṣe halal ní halal. So ẹni bá dé di haram, tó bá sí pé haram náà ò bá tí kó wọnú ẹbọ o, Allah bá dẹ́dà lè mójú kó fún lálìjánnà. So àmọ́ kò túmọ̀ sí pé haramu tí ń jẹ yún ó ti wá wà legalized tí ó fi wá máa fọkàn balẹ̀ pé báwọn ṣe máa jẹ́ lọ tá yóò fi parẹ́ nu. Ìṣìnà ló wà lórí rẹ̀. So ẹ̀rí ń tẹ́ tún fọwọ́ họ ìjàngbọ̀n sọ ẹ̀rí nǹkan báwọn ṣẹlẹ̀ ìwájọ ẹni tó yẹ kí wọ́n máa pè láwùjọ pé kó wá máa sọ̀rọ̀ Ọlọ́run bá fún ẹ̀rí fa ibi táwùjọ ilẹ̀ Yorùbá dàrú dé káì, wàhálà ó ba nínú jẹ́ fa.
Kò sí ní ti jẹ́ àràmù o, farabalẹ̀ kọ́dọ̀ ọmọ tó ń ṣe yahoo kúrò ní wọn náà kan.
Ẹgbẹ́ àbí? So ibi tí wàá rọra ẹ ibi tí wàá rọra dá dúró nù. So ẹ jẹ́ rọra dá dúró bẹ́ẹ̀. So tó bá di ní ọ̀la, inshallah azim, so a sọ̀rọ̀ nípa a mẹ́nuba yòókù pẹ̀lú àṣà Allah bá dẹ́dà.
Kò sí ẹjọ́ kan. Gbogbo nta bá gbàmí jálàbí, gbogbo nta bá sì gbàmí jálàbí, ọ̀sẹ́jọ́ kan táàrùn wájú, ọ̀sẹ́jọ́ kan táàrùn wájú Ọlọ́run. Ó ní máìkì yóò da bá gbé yún. Gbogbo nta bá gbàmí jálàbí, ẹjọ́ kan táàrùn wájú Ọlọ́run sí.
Ìgbà tó yá sí pé wájú bàbá tó bí ọ ló ti fẹ́ dúró rojọ́. Abẹ́rẹ́ Jackman ó fẹ́ sọ Ọlọ́run ọba dógún ìdílé. Àfà ó rọ ẹjọ́ wo tó láàgùn tààrà, subhanallah, ó ro pẹ́tẹpẹ́tẹ ẹjọ́. Má lọ túbá, má tara rẹ jẹ́ kí Ṣètánì máa ṣe tẹ̀síyẹ̀nù fún ẹ. Da'i Shaitan yuzayyin alayka amalak.
Fi ṣètọ́n lẹ̀ kó máa ṣe, kó máa kún iṣẹ́ rẹ fún ọ, kó máa kún fún ọ bíi pé nǹkan gidi ló ń ṣe. Jẹ́ kí ṣètọ́n máa kún iṣẹ́ ọwọ́ rẹ fún ọ bíi pé nǹkan gidi ló ń ṣe. Ntẹ́ bá gbàǹbì jálàbí, kò sẹ́jọ́ kan tẹ́ rò wájú Ọlọ́run ọba. Ẹ̀ẹ́n, Ọlọ́run ọba ló sọ di ó tiẹ̀ láyà kan fa kó sọ pé ò ní rojọ́ lórí nǹkan kan wájú Allah ọba dẹ́dà. Ó mọ̀ láyà. Ah, kí ẹ̀ láyà kó sọ pé ẹjọ́ kan òun ò ní rojọ́ kan wájú Ọlọ́run ọba. Subhanallah. Ah, Allah ọba dẹ́dà ní èrò lẹ́ni kankan ò lè bèrè ẹjọ́ lọ́wọ́ rẹ̀. La yus'alu amma yaf'al wa hum yus'alun. So kò sẹ́nìkan tó lè béèrè lọ́wọ́ Allah ọba dẹ́dà pé kí ló tó fi ṣe nǹkan báyìí. Wa hum yus'alun, wọ́n béèrè lọ́wọ́ ara wa, wọ́n béèrè lọ́wọ́ wa. Kí Allah ọba dẹ́dà tó béèrè lọ́wọ́ wa gan, Jakmalu a máa béèrè lọ́wọ́ wọn gan náà láàrin ara wa ń bí. So kí Allah ọba dẹ́dà tó béèrè lọ́wọ́ rẹ̀, kò sẹ́jọ́ kan tẹ́rò níwájú, kò sẹ́jọ́ kan tẹ́rò níwájú ta ni? Ó jọ wájú mágàjì ilé yín lóru pé ó fẹ́ lọ rojọ́ wájú ẹ̀? Mágàjì àdúgbò yín lóru pé ó fẹ́ lọ rojọ́ wájú ẹ̀? Ṣé ọba ìlú yín lóru pé ó fẹ́ lọ kojú pé ó fẹ́ lọ rojọ́ wájú ẹ̀? Fa innaka ila Allah, ila al-wahid al-qahhar. Ọ̀dọ̀ Allah bá dẹ́dà, ọ̀dọ̀ ọba kan ṣoṣo tó ní agbára lórí gbogbo nǹkan ló máa ń lọ. Ló ń sọ pé kò sẹ́jọ́ kan tẹ́rù wájú ẹ̀. Wàláhì tí ìrìnú ìṣẹ̀mí ayé mi kéèyàn láyà sọ́lọ̀ wọn bá bí irú ti Jackman, uqsimu billah, ipe èèyàn ní àyà sọ́lọ̀ wọn bá èyí tí ìrí bí irú ti Jackman. So ipe èèyàn láyà sí Allah bá dẹ́dà, èyí tí ìrí irú ti Jackman, kó ní àyà káyà rẹ̀ kó lé sí Allah bá dẹ́dà, èyí tí ìrí bí ti Jackman nínú ìṣẹ̀mí ayé mi. So kò sẹ́jọ́ kan tárùn wájú Allah bá dẹ́dà, kò sẹ́jọ́ kan tárùn wájú Allah bá dẹ́dà. Ní ìwọ tábà béèrè pé talẹ́ni náà tí ò ní rojọ́ wájú Allah bá dẹ́dà, ló bá jẹ́ Jackman. Jackman fa ẹ́ Jackman tí ń fẹ̀yìn ti àwọn àjẹ́ tó yá tó sọ pé rárá o, àwọn ìyá alásàlátù òun lòun sọ pé àwọn ní àjẹ́. Abẹ́rẹ́ nǹkan báwọn ní ìwọ náà, ní ìwọ Jackman yìí náà, ní ìwọ tó sọ pé ànábì ọ̀sálàmù ológun ni, ní ìwọ Jackman yìí náà ẹ́ ní ìwọ Jackman tó sọ pé ànábì ọ̀sálàmù ó sanẹ́kàlí, ní ìwọ nǹkan burúkú ìfà ní òní rojọ́ wájú Allah bá dẹ́dà. Ah, òun sáwàdà, wallahi òun sáwàdà. So a lè sọ pé ó rojọ́ o, àmọ́ Jackmalu tó bá fi lè parí sí ohun tó ń bá lọ yún, ah, ó mà kan àgbákùn wájú Allah bá dẹ́dà. Àyàfi tó bá túbá lókù, bọ́yá tó bá túbá lókù, tó bá túbá lókù. Wo lẹ́jọ́ nǹkan tó rọ̀ wájú Ọlọ́run ọba ẹ, lẹ́yìn nǹkan tó rọ̀ ní bí jálàbí tẹ́ bá gbà. Jálàbí wo? Jálàbí tó kọ́ ẹbọ sínú, jálàbí gbájú ẹ̀. Ibi báyìí láti sọ̀rọ̀ nípa pé kí ni jálàbí. Jálàbí àkọ́kọ́ náà, ó kó irọ́ sínú. Ká má bẹ̀rẹ̀ láti mọ̀, ká bẹ̀rẹ̀ níbi tó léwu. Àkọ́kọ́ náà, ó kó ríranran ẹbọ sínú, ẹbọ ògùn ó kó sínú ní jálàbí, that is ẹbọ kí wọ́n máa ṣe àwọn ògùn abẹ́nú gọ̀ǹgọ̀, so ó kó sínú. Then ẹlẹ́ẹ̀kejì, ó kó ẹbọ ìmọ̀ bọ́lọ̀ wọn bá du ipò ìmọ̀ kọ̀kọ̀ sínú. So ẹlẹ́ẹ̀kejì nu. Àkọ́kọ́, ó kó ẹbọ abẹ́nú gọ̀ǹgọ̀ sínú. Then ẹlẹ́ẹ̀kejì, ó kó ẹbọ ìmọ̀ bọ́lọ̀ wọn bá du ipò ìmọ̀ kọ̀kọ̀, ó kó sínú. Then ẹlẹ́ẹ̀kẹta, ó kó ẹbọ ìmọ̀ sanákàlí, so ìmọ̀ sáwọ́kọ̀ àlìjẹ̀nú, ìmọ̀ pé àlìjẹ̀nú lórúkọ yí pé àwọn ń pe Ọlọ́run ọba, ó kó sínú. So àwọn ẹbọ tó tóbi, so tó kó sínú. Kódà ó tún kó talismanu sínú, ẹbọ náà lélẹ́yìn náà. So ẹbọ náà ní kíni? So ẹbọ náà ní ìyẹn náà ní talismanu yẹn, so ó kó sínú. Ẹ wá rí mẹ́rẹ̀ẹ̀rin yìí, tá a bá mú òun nìkan, ó tó láti fi ṣe kíni? Ó tó láti fi da jálàbí nù, ipe ẹnikẹ́ni tó bá fi lè ṣe jálàbí, tẹ́lẹ̀ yìí bá fi lè wà nínú ẹ̀, khasira khusranan mubina, ó ṣòfò ní òfò tó fojú hàn. Nítorí àkọ́kọ́ náà, ogun abẹnú gọ̀ǹgọ̀, ogun owó ni, ogun tajà ni, ogun awọ́rò ni, ogun oṣólẹ̀ ni, ogun agbélépọ̀tá ni, ogun mẹ́dàrí kan ni, ogun òkúgbẹ́, ogun òkígbẹ́ ni, ogun ayẹta ni, ogun bó wọ́n ti ń pè é. So èyíkéyìí tó bá jẹ́ nínú àwọn ogun wọn tó jẹ́ ogun abẹnú gọ̀ǹgọ̀, so gbogbo ẹ̀ ẹbọ ni. Tọ́ ìmọ̀ wá wo ìpẹ́, bóyá èèyàn ń fi omi wò ni, that is kéèyàn máa wo ọjọ́ ọ̀la, fortune telling, èèyàn ń fi omi wò, èèyàn ń fi ìpẹ́ wò, èèyàn ń fi tẹ̀síbá wò, èèyàn fi ń ṣe kíni, èèyàn ń fi kùránì wò, nítorí àwọn ọ̀daràn míì nínú wọn, wọ́n máa ń fi kùránì, wọ́n máa ń tún fi ń sọ pé àwọn fẹ́ fi wò. So gbogbo ẹ̀ náà làwọn náà máa ń pa rẹ̀ kó tó di ìsìn. So àwọn ẹlòmíràn wọ́n sọ pé wọ́n fẹ́ fi kùránì wò, òun fi kùránì wò ni, òun fi ẹ òun wo atẹ́gùn gan ló fi ń wò ni, aṣọ funfun ló fi ń wò ni. Èyíkéyìí kó o wọ ọwọ́ èèyàn kó o máa sọ fún náà ni, àbí òfò ká sọ́wọ́ tó ń fún i táljẹ̀nú wọn fi ń gbé sọ fún ọ, òun ṣẹbọ pẹ̀lú Allah bàdẹ́dà, òun ṣẹbọ pẹ̀lú Allah bàdẹ́dà. Nítorí ohun tó bá fi lè mú ẹni tí so ẹni tó bá fi lè mú ohun tó bá fi lè mú ẹni tó wá bá ìwọ tó ń woṣẹ́, tó wá bá ìwọ tó ń woṣẹ́, tó sì béèrè lọ́wọ́ rẹ̀, tó sì gba ohun tó sọ fún gbọ́, ohun tó bá fi lè mú tó fi di kèfèrí látara ipò gba ohun tó sọ fún gbọ́, so kò sí kí wọn náà má jẹ́ kèfèrí automatically. So ó gbọ́dọ̀ ṣe kíni? Wọn náà gbọ́dọ̀ di kèfèrí. Anabi sallallahu alayhi wa sallam, nínú ètò fẹsẹ̀ rinlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ sallallahu alayhi wa alihi wa sallam, anabi sallallahu sọ fún wa ipe, so anabi sallallahu sọ fún wa ipe Man ata arrafan fasa'alahu an shay, ẹni bá fi lọ bá arrafa, arrafa òní gbogbo ẹni tí bá máa ń sọ ọjọ́ ọ̀la, ń wo yèpẹ̀ ni, ń tẹ̀fá ni. Ẹni tí ń wo yèpẹ̀ náà, ifá náà ní ń tẹ̀, wọ́n jọ wọnú ara wọn náà ni, torí ẹni tí ń tẹ̀fá gan náà ti ń òun náà ti ń tẹ ifá tàwọn oníjàlábí náà nìsín. So wọ́n jọ wọnú ara wọn náà ni, bákan náà ni gbogbo wọn. Ẹni bá fi lè wo ẹni tí ń tẹ̀fá, ẹni tó bá fi lè lọ bá ẹni tí ń tẹ̀fá, fasa'alahu an shay, tó wá béèrè nípa nǹkan kan lọ́wọ́ rẹ̀, lam tuqbal lahu salatun arba'ina layla, wọn ní gba irun rẹ̀ fún 40 days, kò sì gbọdọ̀ má kí wọn bí dákó má kí. So ipò kan lọ bá ẹni tí ń wo yèpẹ̀ tí ń ṣe jálàbí, ẹ má dá lóhùn, yóò kó bá yín. So ẹni tí ń wo yèpẹ̀ tí ń ṣe jálàbí, ó kan lọ bá, ó lọ béèrè lọ́wọ́ rẹ̀ ipe tọ̀, mo lálàá kan ni ipe wọ́n mú idà tẹ̀lé mi, wọ́n kàn lé mi. Ìgbà tí mo débì kan, mo fẹ́ fo fẹ́ǹsì nígi kan bá yọ sí mi wájú, mi ò bá rí ibi fo igi òun mọ́, mi ò lè fo. Wọ́n ṣe fẹ́ fi idà yẹn bẹ́ mi nìyẹn. Tó bá sọ fún mi pé ah, ẹ bá ń wáyé pé yẹn wá, ó bá wo fún, ó bá wo fún, ó bá sọ fún mi pé ee, ah, ẹ̀gbọ́n ìyá rẹ̀ kan ní bẹ́ńdì rẹ̀. Ipò kan béèrè lọ́wọ́ rẹ̀ báwọn, ó tí gbàgbọ́ o. Kéèyàn kan béèrè lọ́wọ́ rẹ̀ báwọn, ó kan béèrè, sa'altahu an shay'in, ó béèrè nǹkan kan lọ́wọ́ arraf, lọ́wọ́ kahan, lọ́wọ́ ẹni tí ń wo yèpẹ̀ alágbègbà, lọ́wọ́ ẹni tí ń tẹfá, lọ́wọ́ ẹni tí ń wo tẹ̀sùbà, ó kan béèrè lọ́wọ́ rẹ̀. Ànábì sàlámù sọ pé wọn ní gba ìrun rẹ̀ fún 40 days. Tọ́ tó bá wá gbàgbọ́ ńkọ́? Tó bá wá ṣe kíni? Tó bá wá gbàgbọ́ ńkọ́? Ànábì sàlámù sọ pé man ata arrafan aw kahinan, ẹni bá fi lọ bá alágbègbà àbí awòràwọ̀ tí ń sọjọ́ ọ̀la, fasaddaqahu bima yaqul, tó wá gba ohun tó sọ lódodo, tó sọ pé òdodo òdodo ló sọ, faqad kafara bima unzila ala Muhammad, irú èèyàn bẹ́ẹ̀ ó ti ṣe kèfèrí pẹ̀lú ohun tí wọ́n sọ kalẹ̀ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So àkọ́kọ́ òun lẹni tó lọ béèrè, kò tí gbàgbọ́, ó kàn béèrè ni, irun rẹ̀ fógójì ọjọ́ lam tuqbal, wọn nígbà. Ẹ̀kejì, ó béèrè, ó tún wá gbàgbọ́, so wọn òun ti di kèfèrí tòun. So bó wá ní ìwọ tó ń wò fún, automatically kèfèrí ni wọ́n nípìnlẹ̀. So Jakmalu, so irú tí ànábì sallam sọ yìí, tí ànábì sallam sọ yìí, ó kó jálàbí tí gbogbo yín ṣe sínú. So kèfèrí lẹ̀ ń ṣe pẹ̀lú Allah bá dẹ́dà. Ẹni tó bá gba ohun tẹ́ ń sọ fún gbọ́ lórúkọ pé ẹ̀ ń wo ìpẹ́ fún òun náà, kèfèrí ní kí Allah bá dẹ́dà kó tọ́ gbogbo yín sọ́nà. So àní sásẹ́yìn àsọ máa sọ ó yọ báwọn Jakmal, torí qul la ya'lamu man fi samawati wal ardi al-ghayba illa Allah, ẹnì kankan kò mọ ohun tó sápamọ́, ẹnì kankan ò má kọ̀kọ̀, kò sẹ́ni kan tí ń bẹ ní sámà, tí ń bẹ nílẹ̀ tó má kọ̀kọ̀ àyàfi Allahu subhanahu wa ta'ala. So fún délé rẹ Jakmalu, so eléyìí jẹ́ gẹ́gẹ́ bí yóò ṣe jẹ́ nípa ti jálàbí yín tí ó fẹ́ kúlé lórí. So múra sí, Ọlọ́run bó bọ̀, Ọlọ́run bó ṣàánú rẹ̀, yóò tọ́ sọ́nà. Àwọn òtọ́rọ kó kú sórí jálàbí o, àmọ́ tó bá yá sí pé ohun tó wọ̀ ní pé kó kú sórí kúfúrù, tọ́ ajá sí pé ohun tó fẹ́ ló ń tọrọ fúnra rẹ̀ nù. So téèyàn bá kú sórí jálàbí, yóò rojọ́ wájú Allah bá dẹ́dà o, torí Allah bá dẹ́dà ò sí lẹ́tọ̀ fún ẹ. Allah bá dẹ́dà ò sọ pé ọ̀nà àtijẹ́ ni fún ẹ. Allah bá dẹ́dà kò ṣe ní ẹrú mùsùlùmí. So àwọn kan ni wọ́n lọ kọ́ wá tí wọ́n wá fi kọ́ àwọn mùsùlùmí lọ́rùn lórúkọ pé wọ́n fẹ́ fi ṣàánú àwọn mùsùlùmí. Ọ̀nà àti tí gba owó àwọn mùsùlùmí jẹ lọ́nà àìtọ́ òun ni nǹkan yẹn. Allah bá dẹ́dà sọ fún wa nínú Qur'an al-Karim ipe ya ayyuhal ladhina amanu, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, inna kathiran min al-ahbari war-ruhban la ya'kuluna amwala an-nas bil-batil. Dáadáa ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ahbar, àwọn yahudi, àwọn àfa yahudi àtàwọn ruhban, so àti ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfa nasara, la ya'kuluna amwala an-nas bil-batil, wọ́n ń jẹ owó àwọn èèyàn pẹ̀lú kíni? Pẹ̀lú ìbàjẹ́. So nínú ọ̀nà táwọn náà fi jẹ́wọ́ àwọn èèyàn pẹ̀lú ìbàjẹ́ ni wọ́n ṣe gbé nǹkan yẹn wọnú Islam. Kò sí lára Islam tí Allah bẹ̀rẹ̀ dà fi rán Nabi sallam.
Gbogbo àfọ̀n jálàbí, gbogbo nǹkan bá wù ọgbà lórí jálàbí, kò sí ẹjọ́ kan èwo ní jẹ́.
So ẹ jẹ́ kí Jakmalu máa tàn yín, ẹ dal kìá máa wòran o. Ẹ jẹ́ kó máa lẹ́nu fún yín bẹ̀rù ipe gbogbo ohun tó bá léwu kó gbà, gbogbo ohun tó bá léwu kó gbà. Ohun tẹ́ ń ṣe jálàbí òun náà ti kọ́kọ́ dáná náà. So ọ̀nà tẹ̀ ti kọ́kọ́ wà lórí ẹ̀ náà, torí kìí ṣe sí àfà, so kìí ṣe rìsá, kìí ṣe tí wọ́n ní ká ṣàlàyé fún al'umma nàbì nù. So ó ti kọ́kọ́ ní ọ̀ràn, ó ti kọ́kọ́ ní àwọn ìjọ tó fẹ́ rò báwọn. So ká tó wá sọ ipe òtún wá ń ṣe tí jálàbí kó sínú gangan, ah yéé, tálẹ̀ bá bẹ̀rù Ọlọ́run ọba ni ẹ̀yin tí Jakmalu sọ̀rọ̀ yìí fún, ó yẹ kẹ́ ẹ gbá Jakmalu létí ipa eléyìí sì fẹ́ bá ayé wájọ́, fẹ́ bá kìámà wájẹ́ nílé ìfà. Ó yẹ kẹ́ ẹ gbá létí tààrà ipò fẹ́ bá ayé wájọ́, sì fẹ́ bá kìámà wájẹ́. Gbogbo tó bá lè wù kẹ́ gbà lórí jálàbí, kò sẹ́jọ́ kan tẹ́rò. Jakmalu ni ó wàá máa fi ń lọ́kàn balẹ̀ lórí Allahu subhanahu wa ta'ala. Allah bá dẹ́dà ò fi ń lọ́kàn balẹ̀ lórí Jakmalu, Jakmalu ni wọ́n fi ń lọ́kàn balẹ̀ lórí Allah bá dẹ́dà. Ẹ rí pé ẹ̀yin gan tẹ́ ń gbọ́ gan tẹ́ jòkó ń bẹ̀yùn, ó sì fún yín. So lẹ́yìn tẹ́ pé Jakmalu sí wàzí gan tẹ́ ń gbọ́, ó burú fún yín gan, wallahi azim. So ẹni tó yẹ kẹ́ gbá ní kò yí pé ju máìkì lẹ́ẹ̀mọ́ gbálẹ̀ rẹ lọ. So tó bá lè rí tọ́sọ́nà bí ọyá máa lọ mọ́tún wájú wa nù, but irú ìró ní ìborùn yọ́ lọ́bàá ẹ̀dà kó tọ́ yín sọ́nà, kó yìí sàmọ̀nà yín. So ẹ má dá lóhùn tó bá ṣe jálàbí. So òun di ẹrù ẹjọ́ tó já sí wípé o lè má rojú tu rẹ̀ níwájú Ọlọ́run ọba, òun di kalẹ̀ fúnra rẹ̀ nù. Òun ṣe kí ni? Wọ́n rọra ń di kalẹ̀ fúnra rẹ̀. Ẹjọ́ tó lè má rojú tu rẹ̀ níwájú Allah bàdẹ́dà ló ń rọra ń ṣe kí ni? Ló ń rọra ń di kalẹ̀ fúnra rẹ̀ tó bá fi lè ṣe kí ni? Tó bá fi lè ṣe jálàbí.
Pé 419 kò sí ní jẹ́ 419, kò sí.
Ẹni ó ṣe Kùránì kan fún tó gba 2 million. Ọ̀nà ẹ̀yìn sáà Kùránì náà, àkùránì lásán náà lọ́wọ́ ṣe 2 million, èyí rẹ̀ ti dàrú. Àkùránì bàbá ná 100 million lórí Kùránì, wàláhì àti òkòtò. Ẹ̀
Ẹ̀ ta ló ní kó lọ máa ka Kùránì fáwọn èèyàn kò gbowó? Mùsùlùmí ìmọ̀ ń kọ́ kéwú ni, ìmọ̀ ń kọ́ Kùránì ni, kó lè bá a máa fi ṣèjọ́sìn fún Ọlọ́run ọba rẹ̀. Ní tí Kùránì wà fún un, kọ́ Kùránì, máa fi ṣe ìjọsìn fún Allah ọba dẹ́dà, kò sì kọ́ àwọn èèyàn. Tó bá kọ́ àwọn èèyàn tó gbowó ipé ẹ́ tó gbowó ipò kọ́ àwọn èèyàn, eléyìí ọ̀rọ̀ ọ̀tọ̀. Àmọ́ ipé mùsùlùmí kan wá jókòó tẹ̀tẹ̀rẹ̀, wá rò pé òun ti ní owó kan, ó wá fẹ́ máa pe àwọn èèyàn àbáfà kan dáadáa kan tí ò dá nǹkan kan mọ̀, wá rò pé ó ti àyè ti yọ tó wọn máa jẹun lára olówó náà. Ẹ̀ á wà máa sa Kùránì 10 kan fún yín, ẹ̀ máa sanwó kan fún wa. Ah, ó mórí tọ́lọ́run bá ṣe fún ọ. So kí ló dé tí wò fi lè kọ́ Kùránì kó máa fi jọ́sìn fún Allah bàdẹ́dà? Kéèyàn ka Kùránì, ìbádà ni téèyàn máa fi ń ṣe kíni, téèyàn máa fi ń súnmọ́ Allah bàdẹ́dà. So ìbádà yun kò wúwo àbí ìjọsìn yun kò wúwo? Òun fowó ṣòfò, ó sọ pé òun fi ń ṣe àdúà tó yẹ kó kọ́ ipò ń kọ́ gan, òun gba ẹ̀san, ó tún wá kọ́, ó tún wá mọ̀, ó tún wá ń kà, ẹ̀san tún wá pọ̀. Ó wá ń fowó ṣòfò fún àwọn nǹkan tí wọ́n fẹ́ kàn sí, tó ń kàn fẹ́ jẹun lára rẹ̀ lásán.
Sáńgbẹ̀lá Kùránì bẹ́ẹ̀ bá gba 1 million, tó bá ṣe sóràtú Yàsín ẹyọ kan fún yàn, tó bá ṣe 1 million, kìí san àyà kan Yàsín. Tó jálàbí ló kù, jálàbí òun nìkan làwọn àfáà ń rí tá a fi ń sọ̀fà ibi jálàbí làfáà mi ti rówó kọ́lé tó.
Tọ́ ibi jálàbí làfáà mi ti rówó kọ́lé kéwú, bóò ní ilé kéwú ṣe fẹ́ wá lálùbáríkà? Tọ́ bóò ní ọmọ tí ó bá kéwú ń bẹ̀, bóò ní àfáà náà ṣe fẹ́ wá jèrè ru ọmọ ń bẹ̀? So táfà bá kọ́lé kéwú látara jálàbí, bóò ní ọmọ kéwú náà ṣe fẹ́ jákèmá lórí wọ ní ìsìn, ṣé lè kéwú tó lọ sí jálàbí ni wọ́n fi kọ́lé kéwú ọ̀hún? Abájọ tó fi dìdàkudà kalẹ̀, abájọ tó tẹ̀ fi ya tó da rárá àti rárá. So abájọ tó fi ya tó da rárá àti rárá. Àmọ́ àwa dúpẹ́ fún Allah ẹ̀dá tálọ́bà ẹ̀dá sàmọ̀nà tiwa, alhamdulillah. So jálàbí náà wọ́n fi kọ́lé kéwú tiwọ̀ náà lọ. Tọ́ abájọ tó fi dìdàkudà kalẹ̀ tí ò rẹ̀ fi pọ̀ níta níbi tẹ́ ti tó ti jáde lé kéwú, abẹ́rẹ́ nǹkan mọ́.
Ibi jálàbí ló ti rówó kọ́ mọ́sálásí, ibi jálàbí lòun náà ti ń rówó jẹun àtàwọn ìyàwó ẹ̀ tí fi ń rálàáfíà kọ́ àwọn ọmọ yẹn ń kéwú. Sàárà ní kéwú tí kọ́ ma. Nígbà tí ọ̀wá sẹ́ni kankan tí wọ́n sanwó oṣù wa, àwọn náà ò ní jòkó kámúyá tí arísùkù wa ọ̀darí yíbò wa.
So kò sẹ́yìn kan tí ó sanwó oṣù yẹn àbí? Fine. Àmọ́ àyè yọlẹ̀ fún ẹ kó kọ́ àwọn èèyàn ń kéwú, kó gba owó kéwú rẹ̀. Àyè yọlẹ̀ ipe kó kọ́ àwọn èèyàn ń kéwú, kó gba owó kéwú. Tó o bá lè kọ́ àwọn èèyàn kéwú, wọ́n wò máa ṣe Allah bẹ́ẹ̀ dà, ó padà fi àlùbáríkà sí fún ọ. Tá àlùbáríkà ò bá tí wọ̀, ó mọ gbìyànjú náà ni, Allah bẹ́ẹ̀ dà ó padà dáhùn, yóò padà dá inú, ó mọ bí Ọlọ́run bá tì í náà ni. So Allah bẹ́ẹ̀ dà yóò padà ṣàánú rẹ lórí ẹ̀. So ipe àyìnà wà wáyá tí arísìkò arọ́gàdán ayal Kùránì nu, yatiha rizquha ragadan min kulli makan. So ayal Kùránì ni àbí bẹ́ẹ̀ kọ́? Tọ́ n tí wọ́n fẹ́ kó fi yá tí arísìkò arọ́gàdán min kulli makan ṣe ni pé kọ́ àwọn èèyàn, jẹ́ káwọn èèyàn mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ọba ni o, Ọlọ́run bá sì fi pìtàn pa àwọn gbèríko kan ni o. So nípa oore kan tó ṣe fún wọn ni o, tí wọ́n sì ṣàìmoore, tálọ́bà ẹ̀dá wa padà fìyà jẹ wọ́n, nǹkan kan bẹ́ẹ̀. So tó bá kọ́ wọn ipe bí Ọlọ́run bá ṣe ṣàlàyé nǹkan ìbóye ṣàlàyé nǹkan ìbóye ṣàlàyé nǹkan yìí, kò sóhun tó burú bí pé ẹ̀sán wo pé mo kọ́ yín ní kéwì, kódà kò nídìí ìtìjú, torí òkú ní para rẹ̀, ò lè lọ jalè. So the only thing tó nínú tó lè offer ipe kó kọ́ àwọn èèyàn kéwú, kó sì gbowó rẹ̀, kọ́ wọn kéwú, kó gbowó rẹ̀ náà. So àmọ́ kó wá jókòó kan, kó wá máa sa yá tí yá tí arísìkò arọ́gàdá min kulli makan, yá tí arísìkò arọ́gàdá min kulli makan, èèyàn náà ti sáré o, àárín nǹkan kan, yá tí arísìkò arọ́gàdá min kulli makan, yá tí arísìkò arọ́gàdá min kulli makan, tọ́lọ́mọ bò bẹ̀ ọ́tá nàbí ò ṣe, ó kàn waste time ààrẹ lásán ni. So tó bá jàjà máa rí nǹkan kan, ajá sí pé yàtí kama qaddara Allahu lak, ohun tí Allah bá yẹ dà kọ́dárọ̀ ọmọ ẹ̀ gangan ló ń rí yùn, kì í ṣe torí pé òun ṣe ohun tí Allah bá yẹ dà ó pàṣẹ, tá nàbí ó pàṣẹ. Ohun tí ó yá àwọn ẹlòmíì nù, torí àwọn ẹlòmíì sìn tó bá dẹ́ nìkan tí ń pidán, tí ń ṣe ìṣìnà kan, wọ́n máa sọ pé ah, ẹni tó lo oògùn báyìí tó sì jẹ́ tó sì rówó ń bẹ̀. Allah bá yẹ dà ti kọ́ dárọ̀ pé yóò ní owó lásìkò yun, òun ló kàn. So àsìkò kan tó tí ó sórí ibú látara ipò fẹ́ di ọ̀tá Ọlọ́run ọba látara ọ̀nà tó fi gbà lọ́rí yun. So kí Allah bá yẹ dà kó dákun kó má jẹ́ kí á nírú àwọn ojú ọ̀nà bẹ́ẹ̀.
Yíbo tó wọn ọmọ owó náà, ọmọ owó náà, egole náà yóò wí egole àbẹ́rẹ́ ọba pé èló ni àbáàdì ní báyìí 2 million, a ní 2 million, I will give you 2.5. Ó sì kó kalẹ̀ kádùn àwọn sáà ti gbà, àdúrà ló ti gbà. Bàbá náà bá bọ́ sílé kéwú pé tọ́ya owó ẹ̀ máa kéwú ẹsẹ̀ yàtí ẹnu àǹfààní tẹ́ lò àwọn kéwú tó wúlò fún náà níjọba bá ti yàtí fáwọn yálà yìí bẹ́ẹ̀ báyìí tèlò wọn fún yín o. Níjọba bá ti kéwú tán tí wọ́n gba sàádà tán, káàfáà mi ò tó fojú kọ́ ọmọ kéwú rẹ̀ bọ́yá dàrí kìámà.
Tọ́ ìrẹ́ Jackman, ilé kí ó tí wọ́n ti jáde, káàfà àwọn tó kú wọ́n fojú kàn, ìjọba mélòó lẹ fojú kan ráyìn ní Darul Ulum tó ti jáde? Ẹ̀yìn rẹ̀ Jackman, tó kò tẹ́ kí máa rí fáàrẹ̀ síbẹ̀ náà bọ̀, mọ́ máa ṣe nítorí kó lè bá mọ̀ pé gbogbo àpèjúwe tó bá lè wù kó máa fi àwọn ọmọ yún ṣe ń bẹ̀ yún nípa ipá àfọ àwọn olè jèrè wọn, wàláhì wọn jèrè wọn gánà, torí ó kàn ṣe jákujàku káàkiri. Eléyìí kìí ṣe téèyàn ń ṣe, kìí ṣe tó wá sí pé ẹnìkan ó máa ṣe tínú àwọn ẹni tí wọ́n ní gbọ́dọ̀ wá má dùn, tínú àwọn ẹni tí wọ́n ní gbọ́dọ̀ máa wá dùn yín pé ah, àwọn tiẹ̀ lọ́mọ kan tí ń mú oríyìn bá wọn, ń mú oríyìn bá yín, ń mú oríyìn bá yín lórí àánú, lórí ìṣìnà, lórí ìṣìnà fa, lórí ìsọkúsọ, lórí ìsọ àwọn èèyàn dé ọ̀tá Allah bá dẹ́dà.
Wọn ò tó pàdé máláyé. So èyí ò ní wípé Jálàbí kò sí case jálàbí. Jálàbí ò ní case. Kò sí case jálàbí.
Kódà láyé ń bí, case jálàbí ní case. Láyé ń bí báyìí, jálàbí ní case. Tó bá tó bẹ́ẹ̀, Jákèmálù, àwọn nǹkan ń bẹ tó já sí wípé wọ́n gba owó tìmùtìmù lọ́wọ́ àwọn èèyàn lórúkọ pé wọ́n fẹ́ ṣe jálàbí fún wọn, wọ́n wá ní ṣe fún wọn, wọ́n kàn fẹ́ gbá wọn ni. Tó bá tó bẹ́ẹ̀, dánrù rẹ̀ wò, káàsìrì rẹ̀ tú sí wa lọ́wọ́, àfihàn ìjọba. Ó mọ̀ ìpé jálàbí gan ní case látàyé ń bì ká tó sọ wájú Ọlọ́run ọba. Àwọn nǹkan ń bẹ lórúkọ jálàbí, wọ́n á máa bá àwọn obìnrin olóbìnrin lò. Tó bá bí ọ̀dà, dánrù rẹ̀ wò, kó ṣàlàyé fún wa pé o ṣe o, kó wá rí ká tú fún ìjọba, kó fún alẹ́ rẹ̀, ká sọ fún ìjọba, kó rí báwo ní rojọ́. Ó rojọ́ tó máa tọ̀ sára ká tó wá sọ lálùkìyàmà. So àní láyé ń bí iṣẹ́ jálàbí gan ní ẹjọ́. Láyé ń bí àti ráfà tó yá sí pé ó bá obìnrin olóbìnrin lò lórúkọ pé ó fẹ́ ṣe jálàbí fún, tí ẹ bá ó gbá ẹni ẹlẹ́ni lórúkọ pé ó fẹ́ ṣe jálàbí fún, tí ẹ bá ó kó títẹ̀. So ṣé lálùkìyàmà ni ò wá ní ìṣẹ́jọ́? Ah, Jákèmálù fi Ọlọ́run ọba ṣeré. Subhanallah, la ilaha illallah. Ai, Jákèmálù sì ń yẹ ẹ̀yọ Ọlọ́run ọba wájú àwọn ẹ́. Ṣé kò sí àwọn ẹni tí wọ́n ń gbọ́n nínú àwọn ẹni tí Jákèmálù ń bá wí ni? Ah, kí Jákèmálù máa sọ̀rọ̀, kí Jákèmálù máa yẹ̀yẹ́ Ọlọ́run ọba wájú yín báwọn, kó máa sọ pé kò sí case, kò sí case jálàbí, kò sí case nǹkan kan wájú Ọlọ́run ọba. Ah ah, ó ga o. Tọ̀ ìwọ Ọlọ́run ọba bá wa túnlẹ̀ Yorùbá ṣe. Ah, kí Jákèmálù máa sọ fún yín bẹ́ẹ̀, irú Jákèmálù kó máa sọ fún yín pé kò sí case kankan, kò sí case kankan ní alkiyama tẹ́fẹ́ lọ ṣe lórí jálàbí. Ẹ sì ń gbọ́, inú yín sì ń dùn, ẹ lè dànù wípé léyìí fẹ́ kó bá yín ni o. Allah bá ẹ̀dá yóò tọ́ yín sọ́nà.
Jálàbí dàpọ̀ sí ẹni tí èsè jálàbí àti alùsùnà àtàwọn súnfí, gbogbo àná àjọ ń ṣe jálàbí ni.
Tọ́ ìrẹ́ Jákèmálù, àwọn òṣè jálàbí, Ọlọ́run ò sì ní jẹ́ káwa ṣe. Àwọn òṣè jálàbí, Ọlọ́run ò sì ní jẹ́ káwa ṣe. Àwọn òṣè jálàbí, Allah bá ẹ̀dá ò sì ní jẹ́ káwa ṣe. Allah bá ẹ̀dá ti ní ká fi kalẹ̀, ó ti yọ wá kó nù rẹ̀, kò wá ní jẹ́ káwa padà sínú ẹ̀ mọ́. Jálàbí téèyàn fi di ọ̀tá Allah, jálàbí téèyàn fi di kèfèrí, téèyàn di ẹlẹ́bọ, téèyàn di gbájúẹ̀, téèyàn di ẹni tí ń bá obìnrin olóbìnrin lò, èèyàn fẹ́ máa sín gbẹ́rẹ́ fóbìnrin olóbìnrin lórí àyà lábẹ́ obìnrin olóbìnrin, wal iyadhu billah, subhanallah. So Ọlọ́run bá máa jẹ́ káwa ríru rẹ̀ nínú ìṣẹ̀mí ayé wa. Òfò ní jálàbí, kò sórí ń bẹ, kò sí dáadáa ń bẹ. Jálàbí orí ibú ni, àdánù ni, kò sórí kankan ń bẹ. Allah bá ẹ̀dá máa jẹ́ káwa padà sí díẹ̀. Àwọn alùsùn náà wọ̀nyí ṣe jálàbí. Ẹ̀hẹ́n, tó bá sọ súfì, ọ̀dọ̀ yín ló wà. Ahmadu Tijani ó ṣe jálàbí lóòótọ́. So ń bẹnu Jawahirul Ma'ani bí. So Ahmadu Tijani, Jawahirul Ma'ani gbé pé àwọn kan máa wá ń bá tí wọ́n máa béèrè béèrè lọ́wọ́ rẹ̀, tí ó sì máa sọ ọ̀la fún wọn, tí ó sì fún wọn ní nǹkan kan pé kí wọ́n lọ lò. So ń bẹnu Jawahirul Ma'ani bí lóòótọ́, àwọn súfì wọ́n ń ṣe jálàbí. So correct. So ó sì máa súfì náà tẹ́lẹ̀, nínú àwọn ìpìlẹ̀ súfì ní pé ẹbọ ń bẹ nínú rẹ̀ lọ́pọ̀lọpọ̀. So tó bá sọ pé súfì ń ṣe jálàbí tọ̀, ó correct ń bí eléyìn, ẹnìkan ò ní bọ́ jiyàn. Àmọ́ ìsìnà tó yá sí pé èèyàn máa ń tì torí rẹ̀ ti èèyàn máa ń tàtà rẹ̀ di ọ̀tá lọ́ba rẹ̀ dà òun ni.